Mọ́ráyọ̀, eléyìí ni ìgbà kẹfà tí wàá lọ party àlọ́ sùn nínú oṣù yìí nìkan.
Ẹ ṣe bí mi mo nira mi, mo lè lọ 20 times.
Why are you so irresponsible? Mọ́ráyọ̀, ìyàwó lé ní ẹ, we been married for how long? For like 6 years. Kò sọ́mọ láàrin mi àti ẹ. Ìjáde alẹ́ nìkan ló máa ló ráyè ẹ.
Èmi gbọ́ mọ̀ pé mi ò lọ́rẹ̀ẹ́ tó rí ndìn. Mo máa ń lẹ́kọ̀ọ́ obìnrin máa smart, kó jára ẹ̀, kó ní sense, kó gbọ́n, kó smart báyìí. Àwọn girls kan wọ́n tọ́ ẹ pé tó má ti rí ilé tó tutù báyìí, bó ṣe máa gbórí wọlé náà ṣe máa calculate. Very good. Ọkàn ní lesson.
Májèlé gidi, confam one, tested one ló wà lọ́wọ́ ẹ̀ yẹn.
Oh, no, wait up. Ó sọ fún àbó òun rántí sọ fún.
Ṣùgbọ́n ló wà níbí fún máa purọ́ lójú ẹ̀ ni.
Dèjì ti báyé mi jẹ́ kejì. Dèjì ti báyé mi jẹ́.
Ẹ̀mí la máa ń sọ̀rọ̀ ẹ̀, ọmọ màá ní tí ò bá sí pé ọmọ yẹn wà ń bẹ ìgbà yẹn, kí làbá máa sọ ẹ́? Ọlọ́run ní ṣe wá ló pọ̀, Ọlọ́run ọ̀dẹ̀ ní ṣe wá lágbọ̀n alẹ́ o.
Màámi, ẹ má bínú, ọkọ mi mò ń bá sọ̀rọ̀.
Ẹrù téèyàn méjì bá ti gbé, tó bá ti di tẹnìkan, ṣé wọn pé tó bá ń gbé ọrùn máa wọ̀ ọrùn ló wọ̀ mí.
Ó bó tilẹ̀ wù kó rí kó máa lògùn, a sì máa mú un, a ní give up ní.
Yes.
Ó mọ̀ pé position tó wà, àwa lè kà wá ń bẹ̀rẹ̀.
Yes.
Bàbá, ayé ti burú ni, àfi k'Ọlọ́run ṣàánú wa, tó má ti gba pátánì sí bẹ́ǹsì náà fún wa.
Bẹ́ẹ̀ ni, èmi náà ń gbọ́ gbogbo kí ni ẹ̀ mọ̀.
Àfìgbà tó ké yẹ mi àtọkọ mi sí náà wa. Èmi tó ké mo lọ sọ́dọ̀ rẹ ni mo tún wá gbà bẹ́ẹ̀ nìkan. Tráfíkì wá mú mi, mo wá fi pé wọlé.